A dúpẹ́ fún Ọlọ́run, ọba tó pa wá mọ́, ọba tó sọ wá di àsìkò yìí, ọba tó ní wá, tó lẹ̀mí wá, tó ní gbogbo ń tá a ní, ọba tó lòní, tó lọ́la, ọba tí ò ní kú láéláé. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé Ọlọ́run sọ wá di oṣù tuntun, oṣù July la wà yìí. Èyí ní ọjọ́ 1 oṣù kẹjọ nínú ọdún 2023. Oṣù ayọ̀ tèmi rèé o. Tí wọ́n náà bá lóṣù lóṣù ayẹ̀wò náà ní sọ pé àpòmọ́ báyìí là pé tèmi dire. Lónìí àti àlọ́dọ̀ òjíṣẹ́ náà àlàyé Prophet Michael Ọlọ́run bẹ, olùdásílẹ̀ ìjọ God Life Ministry tó wà ní Akíọdé. Bàbá ó máa dá wa lẹ́kọ̀ọ́ nípa oṣù tuntun tá a wà yìí. Kí làwọn nǹkan tí a gbọ́dọ̀ ṣe? Kí ni oṣù yìí kó wá fún wa? Irú oṣù wo gan ni oṣù August? Ṣùgbọ́n ká tó wọlé tó lọ, bàbá, ẹ bá kí ojú tó wọ̀n kárí ayé.
Lórúkọ Jésù, mo gbàdúrà, gbogbo ibikíbi tá a ti gbé ń wò wá, tẹ́ ń rí mi, kí Ọlọ́run kó ṣe oṣù yìí ní oṣù ayọ̀ fún yín. Gbogbo ń tẹ́ bá dáwọ́lé lóṣù yìí, ayọ̀rí sí rere. Jésù Olúwa wa.
Àmín. Bàbá, oṣù August, oṣù wo lóṣù August?
Ṣe rí àsọtẹ́lẹ̀ tí ẹ̀ wà ní oṣù yìí, láti Sunday mo ti ń sọ àwọn àsọtẹ́lẹ̀ tí Ẹ̀mí Mímọ́ sọ nípa oṣù yìí kó tó di pé a tó sọ nǹkan tí oṣù August rí. Ohun tí a mú mi lọ nínú ẹ̀mí, a dẹ̀ rí pé wọ́n kó àwọn ọ̀gẹ̀dẹ̀ sílẹ̀. Ọ̀gẹ̀dẹ̀ yẹn, lábẹ́ ọ̀gẹ̀dẹ̀ ọ̀mìnì, lórí ẹ̀ ọ̀gẹ̀dẹ̀ páráǹtà, lórí ẹ̀ ọ̀gẹ̀dẹ̀ dòdò. Wọn ó sì jẹ́ pé ọ̀gẹ̀dẹ̀ oríṣi mẹ́ta òun ni Ẹ̀mí Mímọ́ ló kó sílẹ̀, tán dẹ̀ kólẹ̀ gbígbà tẹ́ pé wọ́n ń ta ọ̀gẹ̀dẹ̀. Ẹ̀mí Mímọ́ wá sọ fún mi, wọ́n wá faṣọ kan bò wọ́n, wọ́n ṣí aṣọ yẹn náà ní ìpele mẹ́ta. Wọ́n ní kí leléyìí mìíní? Ọlọ́run fi yé mi pé oṣù tí gbogbo yín wọ̀ yìí, oṣù ìdẹ̀ra ni. Oṣù tẹ́ wọ̀ yìí, oṣù téèyàn lè gba àdúrà tí àdúrà lè gbà ní. Oṣù tó yẹ pé èèyàn lè ṣe ìtọrẹ àánú tó máa jẹ́ tẹ́wọ́gbà ní. Oṣù tó yẹ pé èèyàn lè dá iṣẹ́ lẹ̀ sí tí ilé iṣẹ́ lẹ̀ ní. Oṣù tó yẹ pé bí èèyàn bá ṣègbéyàwó, ìyàwó yẹn á tọ́. Oṣù gbogbo àwọn nǹkan tó yẹ pé ó bá kádàrá ènìyàn mu, I mean, kó jẹ́ pé destiny ènìyàn wípé o fẹ́ kó o fi lọ síwájú àbí kó o fi ṣe rere nínú ayé. Oṣù tá a wà nínú ẹ̀ yìí, ó jẹ́ oṣù tó yẹ pé ó dára jù gẹ́gẹ́ bí ẹ̀mí Ọlọ́run ṣe sọ, because ipa ọ̀gẹ̀dẹ̀ mẹ́ta, ọ̀gẹ̀dẹ̀ ńlá tó fi ń dín dòdò yẹn, òun wá fi borí ẹ̀. Mo ní, Ọlọ́run, kí ló dé tẹ́lẹ̀ yìí borí ẹ̀? Ọlọ́run sọ pé oore ńláńlá pọ̀ nínú oṣù yìí. Àwọn oore ńláńlá ó pọ̀ nínú oṣù yìí. Even èmi gan fúnra mi, ó mú mi máa pe ọ̀pọ̀lọpọ̀ ọ̀pọ̀lọpọ̀ tí mò ń gbàdúrà fún níbikíbi tán jìnnà sí mi, tí wọ́n náǹfààní láti wá sí inú ìjọ Ọlọ́run pẹ̀lú program tó lọ lọ́wọ́. Torí àwọn ẹlòmíì kò lè máa dìde lábújá lójoojúmọ́, bó tẹ̀ pé ẹ̀kan lọ́sẹ̀ ẹlòmíì dìde wá. Ẹ̀rí ẹlòmíì wọ́n wá ń lu òyìnbó tí mò ń gbàdúrà fún. Mò ń jẹ́ kó ta oníkálukú jí pé gbogbo ohunkóhun tá a bá máa jọ mọ́ àdúrà, a gbọ́dọ̀ gbé gbèsè nínú oṣù yìí, because oṣù yìí ó jẹ́ oṣù ìdẹ̀ra, oṣù ìyọ́nú tí Ọlọ́run yọ́nú sí. Bó ṣe lè wù kí ìlú le tó, bó ṣe lè wù kí ayé le tó, bó ṣe lè wù kí ìgbà le tó, oṣù yìí fúnra rẹ̀ ó ti yan rere. Mo gbàdúrà ní orúkọ Jésù, á yan rere nínú ayé yín. Ìwọ tó bá fẹ́ kí n gbàdúrà fún ẹ, àbí pé o fẹ́ wádìí nípa destiny ẹ nínú oṣù tá a wà yìí, ó jẹ́ ya pé nọ́mbà yìí kó tó di pé màá tẹ̀síwájú sọ bí oṣù kẹjọ yìí ṣe rí: 07036038757 àti 09135642057. Àwọn nọ́mbà ayọ̀ yẹn tó lè pè mí, tó yẹ pé màá bẹ̀rẹ̀ sí gbàdúrà fún ẹ. Ìgbésẹ̀ tó jẹ́ kó gbé nínú oṣù yìí gan tí ayé ẹ̀ ò fi ní dúró bákan náà mọ́, tó máa fi lè ní ìtẹ̀síwájú ju bó ti wà tẹ́lẹ̀ lọ, ẹ̀mí Ọlọ́run á sọ. Tí n bá dẹ̀ ti sọ fún ẹ, dán wò kó wá mọ̀ wípé lótìtọ́ Ọlọ́run ń bẹ láàyè. Jésù Olúwa wa. Ìyẹn dúró síbẹ̀. Oṣù kẹjọ, àwọn ọmọ tó bá bí ní oṣù kẹjọ yìí sà, wọ́n jẹ́ àwọn ọmọ tó yẹ pé wọ́n máa jẹ́ ọjọ́ ọmọ ológo, but ó lè má jẹ́ gbogbo ọmọ oṣù kẹjọ, nítorí ìtógun bá ká mọ́, ó possible kó má rògòlù. Ṣùgbọ́n oṣù kẹjọ mean wípé new beginning.
Àwọn ọmọ tó jẹ́ pé wọ́n máa ń tún padà wá sílé ayé, yàtọ̀ sí pé bóyá bí ọmọ eléré tó dákú, tó kú lọ, tó lọ, tán believe pé ó ti lọ, tí yẹ tó fẹ́ lóyún, wọ́n máa ń padà wá lóṣù kẹjọ. Tó bá fẹ́ bí wọn, wọ́n á jẹ́ kán bí àwọn ní oṣù kẹjọ. Bẹ́ẹ̀ ni àwọn ọmọ abàmì, ọmọ abàmì, bóyá ọmọ kan jẹ́ ọmọ abàmì tó tún jẹ́ ọmọ ológo, wọ́n máa ń dédé wá ní oṣù kẹjọ, because oṣù kẹjọ jẹ́ oṣù àrà, oṣù àrà, oṣù tó ń pè ní new beginning. Bí èèyàn ṣe nǹkan, tó ti ṣe nǹkan yẹn tó ti mẹ́hẹ, tó bá tún padà ṣe nínú oṣù yìí, ní tó ti mẹ́hẹ ní oṣù míì tó ti ṣe, tó bá tún padà ṣe nínú oṣù yìí, ó possible fún kó wà òkè. Oṣù yìí jẹ́ oṣù tẹ́ pé yàtọ̀ sí ní tí mo rí pé oṣù yìí, oṣù tó ìta wà nú ẹ̀ yìí, àwọn ọ̀run sọ pé ó dára. Oṣù kẹjọ jẹ́ oṣù tẹ́ pé téèyàn bá dá ilé iṣẹ́ sílẹ̀ ní oṣù kẹjọ, tó bá rí àṣírí oṣù kẹjọ, tó bá dá ilé iṣẹ́ sílẹ̀ tàbí tó ṣí ṣọ́ọ̀bù tàbí tó ń tajà, tó bá rí ẹni tó gbàdúrà fún irú ẹ̀dá bẹ́ẹ̀ tó bá lè dá nǹkan lẹ̀ lóṣù yìí, ó máa ṣe rere. Yes, now, ṣé wá rí àwọn ọmọ tá a bí lóṣù yìí, wọ́n máa ń jẹ́ àwọn tó yẹ pé wọ́n máa ń dára àrà tí yìí ò expect. Tí wọ́n bá dá wà nínú ìdílé kan, a máa fẹ́ ṣe nǹkan tó jẹ́ pé ó ju tàwọn ẹgbẹ́ ẹ̀ lọ, tó máa jẹ́ nǹkan bí àrà tẹ́ pé wọn ò lè expect ẹ̀. Ó lè má kàwé púpọ̀, ó lè má jẹ́ ẹni tó jẹ́ pé kó ó ń wò bí ọ̀jọ̀gbọ́n, kó jẹ́ pé kó máa wò pé ohun rẹ̀ lè ti Násárẹ́tì ẹ̀ jáde bí ọmọ ìyá alágbàfọ̀. Tí a gbọ́ pé ọmọ ìyá alágbàfọ̀ ló wá lọ ló kọ́lé, báwo ló ṣe fẹ́ kọ́lé? Ńbo ni ṣe bá mọ̀ ìyá ẹ̀? Now, irú àwọn ọmọ bẹ́ẹ̀ máa ń jáde. Wọ́n sọ pé èèyàn kan wùwà kan tó jẹ́ pé bóyá ó ń sáré fún school ẹ̀, kán wá yàn kí anybody má mọ̀ gbà tán yàn títí tó fi sáré fún Nàìjíríà, kán wá rí pé, kán wá wo orí tẹ́lì, kan rí pé ẹ́ ṣídi tí mo mọ̀, òun ló gba medal ní Olympic. Ó possible tán bá ṣọ́ kán rí pé oṣù kẹjọ òun ni. Lóòótọ́, bàbá àtìyá ẹ̀ lè jágbẹ̀, kó má jẹ́ nǹkan, kó má ẹnìkan, kó má jẹ́ ọmọ mínísítà, kó má jẹ́ ọmọ governor, ṣùgbọ́n kó jẹ́ pé òun fúnra rẹ̀ ó wá dìde bí akọni, kó mú nǹkan tó dáa jáde. Irú ọmọ bẹ́ẹ̀ làwọn ọmọ tán bí ní oṣù kẹjọ. Àwọn ọmọ tí àwọn èèyàn ní ní ìrètí ipọ́n lè jẹ́ nǹkan, tó máa padà wá jẹ́ nǹkan, wọ́n máa jẹ́rú àwọn atàpátá dìde. Irú àwọn ọmọ tó máa ń jẹ́ ọmọ oṣù kẹjọ nìyẹn. Irú wọn máa ń lo irú àwọ̀ ewé: green, white, yellow, purple. Wọ́n máa ń ní multicolor because ọ̀rọ̀ wọn máa ń dàbí tẹ́tẹ́ ní bẹ́ẹ̀ yóò jẹ èyí jẹ òun lọ̀rọ̀ wọn. So àwọ̀ ewé yẹn máa ń sábà pọ̀ jù, kọ́ máa lo nǹkan bíi green, nǹkan bíi green, nǹkan bíi green, nǹkan bíi green, green, white, yellow, purple. Ẹ̀rí ńgbà míì, nítorí pé a new beginning tó máa ń ṣe, tó máa ń jẹ́, wọ́n lè má máa lo bíi red, but bíi black wọ́n lè lò, but green yẹn ó dájú, nítorí nǹkan tí green mú wá. Gbogbo àwọ̀ tẹ́rí yẹn, ó ní nǹkan tí wọ́n mú wá. So green ó máa ń mú nǹkan bíi new beginning wá. Blue ó máa ń mú nǹkan bíi perfect wá. Blue ó mú perfect pé ó ṣe àṣeyọrí. And green, blue, white, yellow, purple, ó máa ń jẹ́ iṣẹ́ wọn. Ó máa ń jẹ́ irú aṣọ tí àwọn ọmọ ológun, àwọn ọmọ tó máa ń wà ní oṣù kẹjọ tí wọ́n máa ń lò. Praise the Lord. Àwọn ọmọ tó máa ń jẹ́ oṣù kẹjọ, bí mo ti sọ, wọ́n máa ń jẹ́ ọmọ àrà. Ká sọ pé ọmọ yìí lè dára o, ṣùgbọ́n kó jẹ́ pé poor place ló ti jáde, kó wá jẹ́ pé àrà tóun nìkan máa dá, á máa rẹ́yìn ju àwọn ọmọ tí àwọn òbí wọn àbí èèyàn wọn tó jẹ́ nǹkan kan lọ, because àwọn ọmọ tó máa ń jẹ́ alábìkú, wọ́n máa ń fẹ́ wá lóṣù yẹn. Oṣù yẹn jẹ́ oṣù tẹ́ pé àwọn ọmọ alábìkú wọ́n máa ń fẹ́ wá, wọ́n máa fẹ́ tún ìpín yàn, kan tún wá that very month, kan tún tún nǹkan ṣe.
Because eight mean new beginning, new beginning. Bí ìgbà tẹ́ pé èèyàn kan ó kàn mú nǹkan àrà kan jáde táwọn èèyàn expect láyé àwọn ní táwọn bí àwọn bàbá ẹ̀ ti ṣe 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 ṣe, wọn ò rí ṣe. Ẹlòmíín náà ṣe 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 nídìílé ẹ̀ kan ṣe, ṣùgbọ́n tó bá jẹ́ ọmọ oṣù kẹjọ tó máa kíyè sára, akọ̀ṣe boom. Irú wọn náà ń déyàn, wọ́n di governor, wọ́n di minister. Ṣùgbọ́n ètò ogun bá ká mọ́ irú wọn náà, ogun máa ń kọjú sí wọn gan, nítorí àwọn èèyàn ò ní fẹ́ kán dára. Àwọn ẹlẹ́mìí òkùnkùn, wọ́n máa ń rí wọn. Àwọn tó máa ń rí ògo síwájú ológo, irú wọn máa ń rí wọn ní ìkàràsídà háyà. Àwọn tó máa ń rí ògo síwájú ológo, irú wọn máa ń rí irú àwọn ọmọ bẹ́ẹ̀. Tó bá ti rí wọn pé, "Ok, ìwọ ọmọ yìí, ó fẹ́ wá dé kó máa pàṣẹ fún wa, wàá bá wa náà ń bẹ." Ẹ̀rí tí irú ẹ̀ bá tètè ná Ọlọ́run, tàbí bó ṣe ń dàgbà tí ò ní bóyá pé nìkan bá kẹ̀ nínú àdúrà, tàbí òun gọgọ fúnra rẹ̀ tó yẹ pé tẹ̀sùbí ló mọ̀, kó máa fà á gidi, kó mọ̀ pé yes, ọmọ yìí ń kírun. Tó bá yẹ pé Jésù ló mọ̀, kó máa pe Jésù gidi gan, kó mọ̀ pé gbogbo ayé rẹ̀ ó gbọ́dọ̀ fi fọ́lọ́run náà. Irú ẹ̀, ogun lè kà mọ́, kó má lè pa idán tó jẹ kó pa. Irú wọn máa ń rìnrìn àjò, wọ́n máa ń jẹ́ onírìn àjò, wọ́n dẹ̀ máa ń jẹ́ onírìn àrè. Méjì ni onírìn àjò, onírìn àrè. Onírìn àjò ni pé ẹni tó mọ ibi tó ń lọ, tó lọ bẹ̀ sàn án. Gbéyàn fẹ́ travel nísìn, mo fẹ́ kó lẹ́kọ̀ọ́, mo fẹ́ lọ Àbújá, mo fẹ́ kó, mo fẹ́ lọ sí South Africa, ó mo ń kó, mo lọ sí Canada. Irú wọn máa ń ṣe bẹ́ẹ̀ náà. Onírìn àrè, ọmọ tá kàn kú òun léṣá tí wọn ò ní mọ̀, tí wọn dẹ̀ lélé, tí wọn ṣe kankan, tí ká kàn kú òun lé, because destiny yẹn ló ń tì. Ó fẹ́ mú nǹkan tuntun jáde. Ó dẹ̀ ti rí pé inú ilé tó ń wà, nǹkan tuntun kankan ò sí ń bẹ̀, gbogbo nǹkan bẹ́ẹ̀ ti hold. So spirit yẹn máa tì láti jáde lọ. Ó lè máa lọ gbé ibi ibòmíì tí wọ́n sí. Bí irú ọmọ kan tí màmá ẹ̀ sọ pé ó sọnù, sọnù, sọnù. Ọmọ yìí ò sọnù. Ọmọ tẹ́ ẹ̀ sọ yìí ò sọnù. Ohun mo rí yìí, mo tún rí tó wá gbádá, tó tún ṣe bí ọba. Wọ́n ní 6 years rí táwọn ti ń wá o. Ẹni tẹ́ ẹ̀ sọ yìí, ọmọ yìí dẹ̀ kúrò nìbàdàn, ó dẹ̀ lọ sí Ifọ̀. Ó wá lọ sí company kan ní Ifọ̀ tó máa ti ń ṣe iron. Ó dẹ̀ bẹ̀rẹ̀ sí í ṣiṣẹ́. Ó wá ṣiṣẹ́ ṣiṣẹ́, wọ́n máa ń staff fún tó bá pọ́dún 2 sí 3. Ó wá ṣiṣẹ́ ṣiṣẹ́ ní company yẹn tó lè sẹ́ pé wọ́n wá rí pé ó nágbára, wọ́n wá ti fi ṣe olórí gbogbo òyìnbó tó ní company yẹn, fi ṣe olórí gbogbo wọn náà. Òun ló lọ ń kó irin wá, òun ló ń kórin lọ. Gbogbo wọn ṣe ń ṣe, ó ti dọ̀gá, ó ti náwó, ó dẹ̀ ra ara ilẹ̀ sífọ̀ náà, ó dẹ̀ ra kọ́lé sífọ̀ náà. Nígbà tó rí pé hòtẹ́ẹ̀lì ló máa ń tà, ó dẹ̀ tún ra half plot, ó dẹ̀ kọ́, ó ṣe decking ẹ̀, ó tún kọ́psì ẹ̀, ó fi kọ́ hòtẹ́ẹ̀lì. Ó ti fẹ́yàwó, ó ti bímọ méjì, bẹ̀ẹ̀ kò padà lọ sílé. Irú àwọn ọmọ bẹ́ẹ̀, irú nǹkan tó máa ń ṣe nìyẹn. Ṣùgbọ́n lẹ́yìn ìgbà tá a gbàdúrà, tẹ́mi Ọlọ́run fún mi ní orí ọ̀fẹ́ àti àṣírí wípé ẹ̀ ó rí ọmọ yìí láàárín ó pẹ́ jù 41 days, ọ̀sẹ̀ 3 ló jẹ́ kẹ́ fi rí níbikíbi tó bá ń kú wà. Ọ̀sẹ̀ 3 ló jẹ́ kẹ́ fi rí bẹ́ẹ̀. Tó bá pẹ́ jù, àríra àrírárá. Àwọn náà ti sọ, àwọn pásítọ̀ kan náà ti sọ bẹ́ẹ̀, àwọn àáfàá kan ti sọ bẹ́ẹ̀, àwọn kéré kan ní destiny lẹ máa wò. Ó ṣeé ṣe kó jẹ́ pé wọn ọkàn sí agbára tán ní ni wọn ò wádìí. Nísìn, èmi kọ́ ni mò ń sọ̀rọ̀ fún yín, mo ti wádìí ẹ̀, mo ti rí destiny ẹ̀. Destiny ẹ̀ nísìn, òun ló ń tì í. Destiny yẹn náà, nípa ẹ̀, òun la máa pè é padà. Á pè é padà nípa destiny yẹn, and tó bá fi mú wa pè é padà nípa destiny yẹn, ó di dandan kó padà. So ọgbọ́n Ọlọ́run pẹ̀lú àdúrà tá a lò fún, nígbà tí ọ̀sẹ̀ 3 lọ, wọn ò rí. Lẹ́yìn ọ̀sẹ̀ 3, lẹ́nìkan kan pàdé ẹ̀, tó kàn pàdé ẹ̀ níbi tó ń nífọ̀, níbi tóun ti fẹ́ park, ó fẹ́ repo. Ó wá ń bá mánéjà ilé epo ṣeré. Ọ̀rẹ́ ẹ̀ ni. Ó mọ kékeré ni o, bẹ̀ tó ti wá gbọ́n, ó ti kọ́lé, ó ti ṣe lọ padà lọ́lé wọn. Nígbà tán bẹ́ẹ̀ ni ẹ ṣe rí, ló bá sáré bọ́lẹ̀, ló bá bọ́lẹ̀, ó dẹ̀ mọ̀ pọ́n wa, ló bá ní, "Lágbájá, àwọn ẹ lágbájá, àbúrò kọ́ ni?" Ó ní, "Èmi náà ni." "Ṣé o mọ̀ mi?" Ó ní, "Mo fi bẹ́ẹ̀ ni." "Ah, níbi báyìí, níbi báyìí, níbi báyìí, lẹ́gbẹ̀ẹ́ lé àwọn òbí ẹ." "Ah, bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni." Ó ní, "Ah, wọ́n ń wá ẹ̀, wọ́n ń wá ẹ̀." Wọ́n bá mú yẹn, Ó bá mú lọ síbi iṣẹ́ lórí tó ń ṣe ọ̀gá, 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 ọ̀gá fún. Nígbò tún kó mbẹ́, ó mú lọ sílé lónìí. Kí ló wá dé tó wá ń fi àwọn òbí ẹ̀ jìyà? Lónìí, "Ah, ẹ wo, òun kàn fẹ́ kóun wà òkè dáadáa ni. Òun ti kọ́lé, òun ti wà òkè bẹ́ẹ̀, tó ń fẹ́ wà òkè dáadáa. Òun ò fẹ́ kí, òun fẹ́ kí ìyá parun nílé wọn. Mọ̀ pé wọ́n máa wọ́n ṣáà ẹ̀ ń di ọ̀kan tó bí òun, wọ́n dẹ̀ bí àwọn náà, wọ́n ẹ̀ ń di ọ̀ so pé wọ́n máa manage náà bẹ́ẹ̀ títí tóun máa fi wà òkè. Ní ìsìn tọ́lọ̀ ń fẹ́ kẹrí òun náà ni, ẹ lọ sọ fún wọn àdírẹ́sì tóun gbé ni. Náà bá lọ gun pásítọ̀ o, a ti rí o, a ti rí o, à ń lọ lọ́la. In fact, baálé àdúgbò wọn bá wọn débẹ̀, gbogbo wọn bá kóra síbi mọ́tò mẹ́ta bígbà tán lọ ń ṣe ìnáwó. Náà bá débẹ̀, ẹ̀rí náà lọ sílé ẹ̀. Ìyá àtọ̀ ẹ̀, ìwọ ló kọ́ ilé yìí, ilé tí ìyá àti bàbá ẹ̀ ti wà láì mọye ọdún, ilé bàbá bàbá ẹ̀ ni wọ́n ń gbé, wọn ò ní ilé tí wọ́n fúnra wọn bẹ̀tẹ̀ orí ọ̀fẹ́ náà ní. Ọmọ yìí kọ́ ilé tara ẹ̀ because nípasẹ̀ oṣù ẹ̀ tó speak pé ó gbọ́dọ̀ ṣe nǹkan tuntun, nǹkan tuntun yẹn òun ló gbé jáde. So irú wọn máa ń dára bẹ́ẹ̀. Ìwọ tó bá jẹ́ ọmọ oṣù yìí tó rí pé Sátánì ó fẹ́ dè ẹ́ mọ́lẹ̀, ó sì náǹfààní o. Tọ́lọ́bá pé èmi ló yàn bí wòlíì ẹ, ó dàbí ọmọ kan tó ń ta mọ́tò láàrí, "Daddy, mo yàn yín ní wòlíì." Ọ̀rọ̀ yí ayé ẹ̀dẹ́ yí padà, ọ̀rọ̀ yí ayé ẹ̀dẹ́ yí padà. Mọ́tò ló ń ta, ọ̀rọ̀ yí ayé ẹ̀dẹ́ yí padà. Ó dẹ̀ kú ní inú gbèsè ńlá, ó dẹ̀ bọ́ sínú ayé ayọ̀. Ó possible kọ́lọ́run fẹ́ lómi fún ẹ, bí àtòrí ẹ̀ ló ṣe wàásù ìyìn rere yìí sí ẹ, bí àtòrí ẹ̀ ló ṣe gbọ́ ọ̀rọ̀ ìṣítí. Ìwọ tó bá jẹ́ pé ọmọ oṣù yìí, bó jẹ́ ọmọ oṣù yìí, bó pè mí, máa gbàdúrà fún ẹ o. Màá dẹ̀ sọ gbogbo nǹkan tó tí kádàrá ẹ fẹ́, bóyá ìwà kan ló jẹ́ kó máa wù, bóyá ìwà kan ló jẹ́ kó máa wù. Irú àwọn tí wọ́n bá wà ní oṣù yìí, nǹkan kan tó tún máa ń ṣe, wọ́n máa ń yànyàn jẹ.
Wọ́n kọ́ àbọ̀ máa ń yan èèyàn.
Wọ́n yan èèyàn jẹ, wọ́n máa ń shit, wọ́n máa ń yan èèyàn jẹ tó dẹ̀ pé téèyàn bá ṣọ́ra, wọ́n á fẹ́ mú jẹ.
Tó máa ń yàn jẹ, kí ni aburú tó lè ṣe fáwọn náà?
Gbogbo ẹni tó bá yàn jẹ kò dáa. Nǹkan tó jẹ kán wò ni pé ok, n tí ò bá dá ẹ mọ̀, ẹlòmíì destiny ẹ̀ ló ń sọ̀rọ̀, kò yé yín, kò òun ò mọ̀ sí nǹkan tí ò dáa, destiny ẹ̀ ló ń sọ̀rọ̀, kò yé yín sìn. So destiny yẹn ló follow, ló fi ń ṣe nǹkan tó fi ń ṣe. So kò rí bí nǹkan tí ò dáa àfi tó bá gbọ́ wàásù. So ìwàásù, nǹkan tí wàásù ṣe wà nìyẹn. Ìwàásù lè yí lọ́kàn padà pé so bí mo ṣe máa ń ṣìjà àwọn èèyàn tẹ́ pé àti tẹ́lẹ̀ àti tẹ́lẹ̀ àti tẹ́lẹ̀ máa dà mọ́ tèmi, kí n ṣá lè borí, kí n ṣá lè jẹ, kí n ṣá lè dára, kí n ṣá lè dára, tó gbogbo wọn tó wọn máa dùn láyé ẹ̀ kó ṣá lè dára ni. So òun ò kàkún pé òun yànyàn jẹ, òun bìlì pé òun fẹ́ dára, òun fẹ́ dára, nǹkan ọ̀nà kọ́nà tó ń bá dẹ̀ máa gbà láti dára, òun ló máa dára. Ìwọ tó o bá ti wà nínú oṣù yìí tó rí pé bóyá o máa ń yànyàn jẹ díẹ̀díẹ̀, fi yọ yẹn kúrò nínú ọ̀rọ̀ ẹ, kó o wá gba Ọlọ́run gbọ́. Láì yànyàn jẹ, wàá dìde, because o ní láti níbẹ̀rù Ọlọ́run. Oṣù yìí, nǹkan tó ń sọ ni mò ń sọ fún yín. Téèyàn bá níbẹ̀rù Ọlọ́run pẹ̀lú nǹkan tó ń ṣe, á gba destiny tuntun tí ò tọmọ́ month àbí tọmọ́ ọdún tàbí tọmọ́ ogún ìdílé wọn, kò yẹ yín. Àgbà Bíbélì sọ pé màá fún yín ní okun tuntun, agbára tuntun àti ẹ̀mí tuntun. So ẹ̀mí tuntun yẹn á lè máa tọ́ ẹ sí nǹkan tó yẹ kó ṣe at the right time. And tó bá dẹ̀ ti ń ṣe, ìwọ náà lè darapọ̀ mọ́ àwọn ọmọ Ọlọ́run, because Ọlọ́run kò fẹ́ kéèyàn máa yànyàn jẹ. But oṣù yìí, ọmọ tó ń bá bí ń bẹ̀, most of them, wọ́n tó wọ́n fẹ́ là by force on possible kó máa yànyàn jẹ, nítorí pé ó ṣáà máa lo bó ṣe máa dá nǹkan tuntun sílẹ̀. Òkè òkè yẹn ló máa ṣe kíni, ló máa wò. So mo gbàdúrà fún yín, ìwọ tó ń bá dá, ojókùnrin, ojóbìnrin, ẹ̀rí tó ń bá dá, tó ń bí ẹ nínú oṣù yìí, lórúkọ Jésù Kristi, ó dá ohun rẹ̀ sílẹ̀, ó gbé ohun kan tuntun ṣe, ṣùgbọ́n yọ ẹ̀yàn jẹ kúrò nínú ọ̀rọ̀ ẹ. Ẹ̀yin tẹ́ ẹ̀dẹ̀ ti rin àrè tí bàbá ń wá yín, tíyà ń wá yín, destiny yín, òun ló ń sọ bẹ́ẹ̀ pé kẹ́ máa ṣe ọmọ àrè kiri. Máa ṣe ọrẹ àrè, máa ránṣẹ́ sílé, nítorí pé o ti da bàbá. Téèyàn bá da bàbá àtìyẹ́ ẹ̀ láàmú, ó possible kó tún máa fi yẹsẹ̀ lọ́rùn gẹ́gẹ́ bí ọmọ Ọlọ́run. Padà kó jẹ́ kó mọ bí tó wà, kó sọ bí tó wà. Ìwọ tó bá dẹ̀ fẹ́ rìnrìn àjò tó jẹ́ pé o ti ń ṣe kọ̀kọ̀kọ̀kọ̀ fún ẹ, bó bá pe nọ́mbà mi, tó bá yẹ pé kí n gbàdúrà fún ẹ, pàwọ̀ ẹ̀kan ló yẹ kó o gbà, tó bá jẹ́ pé nǹkan kan ló yẹ kó o ṣe kọ́rọ̀ ayé ẹ̀ kó rójú kó ráyè. Rato sáìlì, wòlíì Ọlọ́run ni mí, tó dẹ̀ pé ẹ̀mí mímọ́ ló máa ń tọ́ mi sóhun gbogbo. That is why tó yẹ pé kò sí àṣetì nínú iṣẹ́ Olódùmarè.
Tí wọn náà bá gbàgbọ́, tó lè gbà mí gbọ́ pẹ̀lú, ó possible pé ẹ̀bùn tọ́lọ́run ti fún mi, mo lè lò fún ẹ tí pẹ̀lú àdúrà tí àánú á dẹ̀ ṣẹlẹ̀. Ó lè pe nọ́mbà mi sórí 00736038757. Lẹ́ẹ̀kan sí, 07036038757. WhatsApp nọ́mbà mi nìyí, 09135642057. WhatsApp nọ́mbà mi nìyí, 09136542057. Gbọ́, kò sí ẹni tọ́lọ́run dáhùn rẹ̀ mọ́. Tó bá jọ́ mọ oṣù yìí tí kinní kan press ẹ, ẹ rí irú wọn máa ń jáde kó nu ilé ni. Tó bá lọ jókòó sínú ilé, tó jókòó sínú ilé gẹ̀rẹ̀jẹ̀, ogún bàbá mi, ogún ìyá mi ni, ó possible kó má lè gbé nǹkan rí tuntun ṣe o. Irú àwọn ọmọ oṣù yìí máa ń jáde ni. Àwọn fúnra wọn máa ń dá nǹkan rí lẹ̀, àwọn fúnra wọn máa ń mú nǹkan rí ṣe, because eight tí oṣù yẹn jẹ́, ó máa ń heart nínú ayé wọn. Ó máa ń sọ fún wọn pé ìwọ gan o lè ṣe é, o lè ṣe ju bàbá ẹ lọ. Even tí bàbá ẹ bá náwó, kí bàbá ẹ jẹ́ mínísítà, gọ́fúnà, torí àwọn tá a bìlí polówó ní Nàìjíríà nìyẹn, ní tó pé gbogbo ẹ̀tọ́ ọwọ́ wọn ló wà. Tí mo bá jẹ́ kan nínú wọn, má gbójúlé o, nítorí pé ẹni bá gbójú lógún máa ń tara ẹ̀ ló sì pa ni. So ìzèdí tó pé nǹkan tí wọn náà bá ṣe, bàbá ẹ lè jẹ́ gọ́fúnà, kí wọ́n jẹ́ fọganáísà. Ẹ̀rí mo sọ fẹ́ nìkan, ó wà ní Ìbàdàn, mo gbàgbé àdúgbò ẹ̀. Nígbà tí mo gbàdúrà fún fọganáísà, ó ní bóyá fọganáísà ò ṣọ̀nà òun. Mo ní ọgbọ́n kan ló sọ lórí ẹ̀ tí ò sí mbẹ̀. Fọganáísà ọ̀nà ẹni, ọgbọ́n kan sọnù. Ọlọ́run máa bẹ́ẹ̀ wá ọgbọ́n ẹ̀ rí kúrò níbi tó wà yẹn, kó lọ síbòmíì táyì máa gbà ẹ́ jágbà nílẹ̀ tó fẹ̀, ọgbọ́n yìí máa lórí ẹ̀. Nígbà tá a jọ gbàdúrà, ẹ̀ rí, ó bá lọ ra gas, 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 ló bá ṣe ibi tí wọ́n tún máa fọ mọ́tò ló níbi tó bàbá kò kàwé bẹ́ẹ̀. Tẹ́ni tó bá rí nísìn, ẹ lè believe pé kò kàwé, because báà kékeré kan tún wà tẹ́gbẹ́ àwọn tó bá fọ mọ́tò, wọ́n á tún máa mú òun lórí gbogbo ẹ. Kò ra bẹ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀, bẹ̀ tó ti ra bẹ̀ nísìn, tó jẹ́ ti tún ṣe níbi Ìbàdàn bẹ̀ yẹn. Ẹ rí tẹ́lẹ̀tẹ́lẹ̀, kíní tó máa ń fà tó máa ń ṣe gbúgbúgbúgbúgbúgbú, òun ló ń lò lẹ́gbẹ̀ẹ́ títì. Ṣùgbọ́n nígbà tí ọgbọ́n Ọlọ́run dé, tá a jọ gbàdúrà pọ̀, ẹ rí, gáàsì nìkan ló ń lò sí. Tó bá ti kì sí di mọ́tò, ó ti fún táyà wọn. So gbogbo èèyàn non respect ẹ̀ tó nǹkan ti ń lo mọ́tò méjì mẹ́ta. Ọ̀rọ̀ tiẹ̀ náà lè dájú bẹ́ẹ̀ lọ. Bẹ́ẹ̀ ni kò ń ṣe ọmọ kọmíṣánná, bó dẹ̀ jẹ́ ọmọ kọmíṣánná, ó ti yan tipò tiẹ̀, ó dẹ̀ dára fún gbogbo èèyàn lórí pé ó dára fún. In fact, àwọn tó ń pè lórúkọ tẹ́lẹ̀tẹ́lẹ̀, wọn ò lè pè lórúkọ mọ́ because ó ti dọ̀gá. Ọ̀pọ̀lọpọ̀ àgbàlagbà tó jù lọ náà ń ṣiṣẹ́ lábẹ́ ẹ̀ nísìn. So ìwọ náà tó o bá fẹ́ kí ẹ̀mí Ọlọ́run tó ẹ, ó lè pè mí sórí aago yẹn, màá ṣàmọ̀nà ẹ. And then program wa ṣì ń lọ lọ́wọ́lọ́wọ́. Ó kù ọjọ́ 10 lẹ́nu kí program wa tán. Ọlọ́run máa ṣe òun ìjìjà, àrá sán, àwọn afẹ́fẹ́ fẹ̀fẹ́, ṣùgbọ́n ọ̀run pa wọ́n lẹ́nu wọn pé ta ni mo fi iṣẹ́ rán ìránṣẹ́ mi ni láti gbàlà. And then n tó wá yàtọ̀ Ọlọ́run ṣe tó jẹ́ pé ó jẹ́ ká yìn lógo ni pé ìjọ kan ò sí nínú 41 days tá a ti ń bá bọ̀ kọ́lọ́run má ṣe ìyanu. Kò sí ìjọ kan. Tèmi yìí gan, ó sì jẹ́rìí agbára ẹ̀ ojoojúmọ́, day by day, wonderful. In fact, gbogbo ayé ló yin Ọlọ́run lé lórí. Wá wò bákan náà, Friday, gbogbo ẹ̀yin ẹ ṣáà rí Friday tó kọjá àti Friday méjì nínú méje ń sìn. Ẹ̀rí wọ́n béèrè lọ́ mi pé, "Dájú, ṣé kò ń rẹ̀ yín ni?" Èmi kọ́, ìmísí ẹ̀mí mímọ́ tó wà lára mi, èmi gan máa ń wúra mi pé ṣé kò ń rẹ̀ mí ni. Ẹ̀mí Ọlọ́run ò gbà kó rẹ̀ mí torí pé ó ń gbé pẹ̀lú mi. Ìṣọ́ òru eléyìí, ó máa jẹ́ àrà ọ̀tọ̀. In fact, tó o bá ti ń miss ẹ̀ tàbí tó o bá bá ìṣọ́ ọ̀rọ̀ yìí ṣe alápàdé Friday yìí, mo bẹ̀ lórúkọ Ọlọ́run, torí pé ọ̀run máa wá ẹ rí, á dẹ̀ bí ogun ayé ẹ̀ wó. In fact, ogun tó o bá gbé dé ṣòru yẹn, máa expect kó máa gbé padà lọ́lé o. Àwa ò ní ṣòru yẹn. Tó o bá dẹ̀ máa sùn, jọ má wà, o lè lọ wá ilé ibùsùn kó lọ sùn. Ìwọ tó o bá ti mọ̀ pé o fẹ́ ṣe àṣeyọrí, ìwọ ni kó máa bọ̀ ní ṣòru yẹn. In fact, èmi nìkan kọ́ ni máa ṣiṣẹ́ lọ́sẹ̀ yìí. Èmi pẹ̀lú àwọn ògbóná gbòǹgbò tí ń dátọ́ lẹ́nu ìgbín, àwọn wòlíì Ọlọ́run ń la máa jọ ṣiṣẹ́. Pásítọ̀ Bákàrè ń bọ̀ látàbújá, àwọn ọ̀dà pásítọ̀ náà tó ń bọ̀ pẹ̀lú. Ìyanu máa ṣẹlẹ̀ ní Friday yìí. Ọlọ́run á jẹ́wọ́ títóbi agbára ẹ̀. Ọwọ́ agbára tó nà lọ́sẹ̀ tó kọjá á tún nà tó jù bẹ́ẹ̀ lọ lóṣù tuntun, because ó tuntun di refill ara ẹ̀ pé oṣù ayọ̀ ni, oṣù dùnú ni. Níbo lẹ ti ń bọ̀? Ò ń bọ̀ láti Pen Cinema, láti Oṣòdì, Láti Bágà, ibikíbi tó bá ti ń bọ̀, ibi tí mẹ́ta tí mo dárúkọ yẹn, wọ mọ́tò tó ń lọ sí Bágà. Tó bá ti bọ́lẹ̀ ní Akíọdé bus stop, wọnú Akíọdé Street, wàá ti ráwọn ọlọ́kadà tán tó, wàá tẹ̀ ti rí pósítà bẹ́ẹ̀ lẹ́nu géètì Akíọdé, wàá ti rí bó ṣe ń wò mí mi ò títí tó máa fi dé church, wàá ti máa rí pósítà ní gbogbo ara ògiri ládùúgbò títí tó máa fi dé ẹnu ibi tí wọ́n gbé bánà ńlá sí, wàá ti rí nọ́mbà 8 Ọmọbọ̀gẹ̀ ní Akíọdé bus stop ní Òjòdú Bágà. Mo gbàdúrà fún gbogbo ojú tó ń wò mí ní orúkọ Kristi, ẹ̀yin tẹ́ ẹ jọmọ January títí tó fi dóṣù kejì, oṣù kẹjọ àti tó máa fi di December, ọ̀run kó dìde kó ṣílẹ̀kùn àánú fún yín, kí gbogbo yín kẹ́ ẹ rógòlò lórúkọ Jésù. Bó o dẹ̀ ti yàn mí ní wòlíì ẹ tí màá gbàdúrà fún ẹ, tí màá sọ̀rọ̀ Ọlọ́run fún ẹ lórúkọ Jésù, kó ṣe kòǹgẹ́ orí ẹ, kọ́rọ̀ ẹ kó dayọ̀. Náà gbogbo yín, ẹ jẹ́ ká pàdé lọ́la tàbí ní ìṣọ́ òru níjọ́ Friday, yóò dára fún wa. Ìfẹ́ ni o.
Ìfẹ́ ni, ìfẹ́ ni, ó dàbọ̀.
Please let all of us cooperate with the officials, the officials on the pitch, the officials in the organizing committee, and the rest of us, like those of us on the commentary position. We need total cooperation. It's about friendship. It's about love. It's about opportunity. It's about a reinvention of people. So all of the crisis situations, it could be tricky, yes, we know, but let's take it really easy with ourselves and have fun till the very end. Please, referees, let's get this game off the ground. Yeah. Abeokuta is white over green shorts, while Surulere are sporting navy blue jerseys. We expect the coaches of the sides to please cooperate with the organizers by staying on their line. At 50, we do not expect anyone here to be instigating anybody towards any action or attitude that is untoward. Abeokuta number 4 on the ball. He plays, dresses the ball and takes it close. He attempts to take a quick pass, but that didn't go quite right. An interception, a throw in. Number 19 shirt takes it to his number 4 shirt for Abeokuta. Ball still in play. Captain of the side, number 2 side, number 2 shirt. He dribbles the ball. Surulere moves on. Ball gets to Friday Eko, Mercurial Friday Eko. And that's it, number 15 shirt for Surulere. He gets the ball and dresses it. Surulere on fire. Number 34. He drops the ball to his number 8 shirt. Of course, they move on, the incursion and invasion it is. The offside position spotted by the assistant referee on the far side, and ball quickly taken. Number 7 shirt for Abeokuta, number 19 rolls it. Let's see what he does. Gives it back to his number 19 shirt, who finds the captain of the side. He dribbles and gives it back to him. Ball rolls in the touch. A throw in. Number 3 shirt for Surulere. An infringement spotted. A free kick against Surulere. Godwin Okpara, captain of the Surulere side. He tries the ball and drops for his number 14 shirt. Back to the captain of the side. Number 14 shirt. Or number 19, I beg your pardon. Number 14 on the far side for, that's Friday Eko. He moves the ball and sends it to his number 18 shirted player. Let's see what he does. He drops it back for number 16, and an interception comes there. Abeokuta. Oh, they leave it ball. A costly one this could be. Oh, what a weak shot. What an opportunity. What a wasted effort.
Kò sáré lọ, ó kàn wo bọ́ọ̀lù kọjá wájú tí wàá
19 for Surulere moves on with the ball, crosses the center line, takes it back. Across the field, pass intercepted. Number 14 for Abeokuta lifts the ball and has been put in the check. Player number 3 for Surulere. Oh. The ball rolls in the touch for a throw-in. An infringement, please. Ball in play. Number 4 shirt for Abeokuta. It's been dispossessed. Number 8 shirt for Surulere is moving on with the ball. Quite athletic. Drops the ball, number 20 shirt intercepts. An interception, that is. Abeokuta with the ball. Number 4 shirt. He gives the pass to his number 18 shirt across. Not quite intercepted there, but number 9 shirt for Surulere brings the ball under control. Number 4 shirt. The man with the white goatee. Number 4 shirt, 14 shirt, the white goatee, he moves the ball down, takes it on the far side. Let's see what he does. And the ball is up for number 16 on the far side and is going to take across, that is, to the 18-yard box. The man brings the ball down with his chest, he's running around with the ball and takes it to his defender on the far side. Let's see what he does. Abeokuta in control, number 19 shirt. Abeokuta all the way, number 12, number 19, number 16, number 18. They are having fun, I must say. Number 14 for Abeokuta, of course, has been put in check by number 9, the defender for Surulere. The Surulere people are really having suru. They are very patient at this stage.
No way.
Yeah, ball lifted up. Let's see what happens. He moves on the ball, of course.
Oh my God.
Number 18 shirt. Friday Eko, number 14, 15. A shot. Oh! Off target. But a great effort that is coming from Surulere. An exciting encounter this is. I must commend this Surulere side. The way they play with the ball, the way they run into space. But Abeokuta is a match. And that's why we're having fun here at the Legacy Pitch. First semi-final game of the 50 and above competition. Masterfully, Godwin Obara, captain of the side, number 15. Let's see what he does. He dances, gives it to his number 3 shaded player.
Ball, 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 ball. Player. Pass.
Ball still in play.
Alewa. Never blow in there.
Ball in play. An infringement has been spotted. And referee says the ball should go advantage Abeokuta. The medicals from Abeokuta are rushing on the pitch. Let's see what they're able to do. Time is of the essence. This semi-final encounter has to be decided. A winner must emerge. No extra time. We might be moving into penalties immediately to decide who wins this encounter. So it's easier you score the goal during regulation time. Regulation time is 15 minutes apiece, 15 minutes each half, 30 minutes of play, and let's see how it goes. Ball in play, number 19 shirt, off the ground. His face is still squeezed.